Justice for Mohbad, no justice, no peace. My people, another shocking update from our investigative journalist Kemi Olunloyo. The reason why Papa Mohbad, Mr. Joseph Aloba, wan arrest im son Adura, because Papa Mohbad know say Adura and Wunmi knows a lot about wetin kpai Mohbad. Make una come hear the real details, guys, deep secrets about Adura and Wunmi, why Papa Mohbad wan take drastic action. This na Valebas TV. Hit on the follow button, subscribe to my YouTube channel, and remember to put up the post notification bell.
Ẹ dẹ̀ káàbọ̀ sí ètò Dr. Kemi ló ń sọ̀rọ̀. Today is the 30th of January 2025. Okay, I'm going to do this video in Yoruba and English. Yoruba first. Nǹkan tí mo fẹ́ sọ lénìí ni pé ní àná Mr. Yomi Fabiyi ṣe live news conference, a second one I believe, ní ọ̀rọ̀ Mohbad. Ikú Mohbad was almost 465 days by 1st of January. I counted it for you. We are now heading towards 490 days of Mohbad in the mortuary, and nothing has been done. Èmi ti ṣe investigation. I did two separate investigations. I took a year and I spent a lot of money. And I told you that Wunmi is the prime suspect. Wunmi bá Mohbad jà. Ìjà yẹn ti bẹ̀rẹ̀ láti inú mọ́tò over the Canadian visa and the paternity of Liam. Ìjà yẹn toxic gan. Mohbad àti Wunmi dẹ̀ ní toxic relationship tó máa ń nọra wọn. You guys saw Wunmi's forehead clearly at the funeral, the first burial. It was filled with bumps and everything. Wọ́n jà gan lálẹ́ ọjọ́ yẹn. Àtòrí step níjà yẹn ti bẹ̀rẹ̀. In the process, nǹkan kan kán lórí step yẹn. There was a sharp object tó bá Mohbad ní ọrùn, carotid artery, artery tó ń lọ níbi ọrùn. Bígbà tó ń fi balloon sínú ọrùn, ẹ wá burst ẹ̀. So his neck was broken. Wùmí jáde ní front door. Bó lọ mú weapon ni o, bó padà ni o, bó lọ throw it out ni o. The CC camera captured her. Wọ́n ti destroy footage. Ọlọ́pàá lọ bá Apple láti gba footage. Everybody kàn jókòó idling on this case. Èmi interview neighbors. Mo interview àwọn tó wà nílé. About 14 people were in that house. Mo dẹ̀ interview five of them secretly. Mo dẹ̀ ti fún yín findings mi. Mo ti fọlọ́pàá ní findings mi. Mo ti fún Ayílára ní findings mi. Ayílára email ọ̀gá ọlọ́pàá l'Abuja. Ó dẹ̀ sọ pé Kẹ́mi Olúnlọ́yọ̀ is the best investigative journalist in Nigeria. She has possibly solved this case. Email Ayilara was forwarded to me by somebody cleaning his desk out. Ayilara ti kú. Many things in the Mohbad case was taken to the grave by Ayilara. Okay, CP Waheed Ayilara was in charge of Panti's homicide division. When they opened this case, gbogbo team tó ń mú àti doctor àtẹlé àti yẹn o, he was the head of homicide. Wọ́n promote ẹ̀, wọ́n gbé lọ sí Akwa Ibom. Wọ́n gbé lọ sí Akwa Ibom kó lọ ṣe CP. Ibẹ̀ ló ti kú, wọ́n ló ní prostate cancer. When you die, nobody cares about you, they move on. Ẹnìkan ló ń clean desk ẹ̀ out, email address ẹ̀ out, tán lọ rórúkọ mi bẹ̀, tán forward ẹ̀ sí mi. Does that happen every day? No. Mo dẹ̀ fi email hàn yín, mo sọ gbogbo ẹ̀ fún yín. My report was concrete. Nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Wùnmí àti Mohbad was literally an accident. Tí accident bá dẹ̀ ṣẹlẹ̀, ìyẹn lòyìnbó ń pè ní manslaughter. Ó lọ pààyàn bó o plan ẹ̀, ó kàn happen in the heat of the moment. And nobody has taken me serious in the Nigerian police force. Ẹ arrest Sowore. Sowore sọ fún yín pé ẹ extort àwọn èèyàn lọ́nà airport. Ẹ arrest Sowore nítorí pé ó sọ fún IGP pé is a bad IGP or is a fake one or ó yẹ kó ti retire. Those are not important. You are supposed to come to the Alobas family and take Wunmi into custody and everybody that obstructed justice, namely Darosha, Adura, and Iyabo Ojo, who has some information. Iyabo should have been invited a long time to tell what she knew. Because Iyabo knew the bullying part that landed this young man at a concert in Manchester, which Iyabo's boyfriend was the promoter of. And Mohbad shared information with Paulo that he did not want to come back to Nigeria because he feared for his life. The recording where he said he feared for his life and Wunmi tẹ́ bá ti fẹ́ pa mí, it was played yesterday at the news conference that Yomi Fabiyi had. I left this thing because I'm done.
Mr. Fabiyi is continuing this investigation and has spent a whole lot of money doing these news conferences at very expensive hotels. Gbogbo àwọn kan báyìí ò free o, hotel kankan ò gbé free kìíní fún yín o. So kẹ́ appreciate nǹkan tí Mr. Fabiyi ń ṣe, Mr. Yomi. All these things were not taken into consideration. Where is the toxicology test from America that the Lagos State government promised us? Ẹ lọ sanwó fún Cable NG. Nigerians, boycott Cable NG. It's a fake news platform. Ẹ lọ sanwó fún Cable NG. Ẹ wá ní kán release autopsy àti toxicology test láti America. Ẹgbẹ́ yẹn jáde ní April, May last year. Èmi nìkan ni mo sọ pé this is fake. Àwọn kan lọ protest níbi tán láwọn ti ṣe toxicology test. Protest unravel àwọn nǹkan kan. Ẹni tó ṣe toxicology test tún jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ní Lagos Toxicology Lab, the same owner, the same owner. Doctor tó ń run DNA and toxicology test l'Ékòó, òun ló ní ibi tí wọ́n ti lọ ṣe test America. Everything was fake. I went on Daddy Freeze. Mo dẹ̀ sọ fún Freeze pé àwọn results tèmi wò lórí toxicology kò lè happen láéláé. There were eye-opening things. Ọlọ́run kì í ṣọba ìkà. Ó ní nǹkan tí mo fi study three degrees: pharmacy, journalism and public relations. My pharmacy side looked at that report and I said kò sí way tí Mohbad lè wà ní abẹ́ ilẹ̀ for 7 days. You can't bury somebody for 7 days. Kẹ́ wá gbé jáde, kẹ́ wá ní ẹ̀yìn rí acetaminophen nínú system ẹ̀. Acetaminophen is paracetamol. Those things have half lives. Half life is half the time for a drug to be processed and go out of your body. Gbogbo ẹ̀ ti lọ na after 7 days. Rigor mortis, livor mortis, gbogbo ẹ̀ ti kọjá. Gbogbo everything, gbogbo body ti fẹ́ di liquid tán. Body fluids ti di liquid, gbogbo ẹ̀ ti lọ. Ẹ wá gbé jáde, ẹ wá sọ fún mi pé ẹ̀yin rí acetaminophen. Ẹ tún wá lọ rí 50 milligram diphenhydramine níbẹ̀. 50 milligram diphenhydramine, American drug injection. Kò sẹ́ni tó ń lò yẹn. Àwọn Nigerians tún gbẹnu òṣì sókè lórí Daddy Freeze, wọ́n ń bú èmi. "Oh, we have diphenhydramine in Nigeria." It is not marketed in Nigeria as a 50 milligram injection. Nobody uses it clinically. The only diphenhydramine you had in Nigeria is 25 milligrams and 12.5 inside cough syrup. The actual tablets and the injection is not used or marketed in Nigeria. Èmi sọ gbogbo eléyìí ní May of last year. Ṣé April ní àbí May? Lórí Daddy Freeze, àwọn èèyàn fi mí rẹ́rìn. Inú bí mi, mo kúrò lórí Freeze. Freeze wá bẹ̀ mí kí n padà wá live. Mo ní no. Because ẹ ready, ẹ mọ àwọn tó pa ọmọ yìí. Ẹ ready fòótọ́. Ẹ̀yin ará Nàìjíríà, ẹ gbé fídíò yìí kó viral bàjẹ́. Èní ní 30th of January, 485 days almost that Mohbad has been sitting in that mortuary. My name is Dr. Kemi, pharmacist, journalist, and public relations specialist. Mr. Aloba was not privileged to a lot. I won't call him an illiterate because he's not. He has some form of education and intelligence. But Abosede, Iya Mohbad, ni stark illiterate to obstruct justice. She needs to be called for questioning as well. Meanwhile, she's shouting on the other side, saying that Joseph Aloba is the one stopping the DNA test. And when he DNA test, I want to why ready see Liam ọmọ Mohbad ní kò complain when he was alive. Bọ́sẹ̀, ó lọ camp pẹ̀lú Wùnmí. Ó lọ camp pẹ̀lú ẹni tó pa ọmọ ẹ̀. Ó ń ṣe òṣì. Ó lọ camp pẹ̀lú ẹni tó pa ọmọ ẹ̀. Ẹ obstruct justice, ìwọ Àdúrà àti Darosha. Until ọjọ́ tá a bá bẹ̀rẹ̀ sí blame family members fún ìbànújẹ́ tó ti ṣẹlẹ̀, ìgbà yẹn la máa mọ̀ pé we are real people. And this is what Joseph Aloba is trying to do. Ọjọ́ tí mo interview bọ̀bọ̀ yẹn, the father of Mohbad, that was the last day I talked to him, because I don't like to insert myself into the stories. I'm a journalist. I'm not supposed to be. I don't want to be part of Justice for Mohbad, the activism cause. I investigated this thing independently with my own money. Mo dẹ̀ gbé owó lẹ̀ fún case Mohbad, $10,200. Five people worked for me on that case. Mo wà outside Nigeria, màá máa rán àwọn èèyàn láti Sangotẹ̀dó lọ sí Kòròdú fún inquest. Àwọn Uber, 25,000 a day. Mo ná owó tèmi. Gbogbo èèyàn wá ń bẹ̀ mí nísìn lórí comment lórí TikTok, "Don't leave journalists, don't leave." Ẹ mọ̀ nǹkan tí mo ṣe fẹ́ leave after 31 years? I cannot work anymore with my own money. We will raise money, we do GoFundMe. I was asking for all that for the 11 years I was in Nigeria. They called me a beggar. Èmi ti kúrò lórí journalism. In 9 days, mo máa retire. After that 9 days, ẹ ní gbóhùn mi mọ́ in anything news. Whatever happens on any of my past cases, èmi náà máa wòran ni.
Màá máa wòran ni, màá dẹ̀ máa comment in comment section. Màá máa visit different pages, but not posting my own updates. Now this man is urging the police to summon the late son's brother wife. You know who sent this to me? It was actually a colleague of mine in America. My colleague in America said, "Why is this man summoning, urging police at this time? Hasn't he done that before?" Ṣebí nǹkan táwa ń ṣe ni? Late son's brother and wife. Gbàgbé wife, but Mr. Aloba is actually asking the police to invite his own son. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ọmọ Mutalab tó gbé bomb sídìí tó fẹ́ blow US flag. Bàbá ẹ̀ ló lọ kó ba lọ́dọ̀ FBI. A good father.